Wọ́n wá ní àwọn change ẹ̀ sí Yorùbá Nation, bọ̀ tí ọlá pé ìdùnnú tèmi pákó lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni lẹ́nìí pẹ̀lú bí bàbá yẹn ṣe àpọ́nlé mi tó ní kí wọ́n ta kámẹ́rà. Mo fẹ́ kó báyà bàbá òní apá kámẹ́rà kẹ́ni kankan wọ́n mọ̀ pé mo wá jọ rẹ̀. Bàbá òsèlú ọ̀hún kẹ́fọ́ rẹ̀ ta kámẹ́rà ká gbogbo náà fún pé ẹ fídíò rẹ̀ ní gbogbo àgbáyé mọ̀ pé ọmọ wá sọ́dọ̀ bàbá rẹ̀. Àbáríkà bẹ́ẹ̀, èmi nú ọkàn tèmi, èmi ò pé Yorùbá Nation mọ́, èmi ọmọ pé Oòduà Nation. Oòduà Nation tèmi ọmọ pé yẹn àtàwọn olólùfẹ́ tó bá nífẹ̀ẹ́ tèmi. Èso tí olórí wa pátápátá àti igbákejì rẹ̀ tó jókòó yìí o, ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi, Oòduà Nation táǹkì tẹ́lẹ̀, èmi ọmọ pé Christian èmi sì sí bẹ́rẹ̀ ẹ bàbá mi sábà mi sọ mẹ́tẹ̀ẹ̀ta tèmi ń ṣe. Àwọn bàbá mi mùsùlùmí náà ni bàbá mi mú ìdí nàìjíríà lérò ọlọ́run tó ń kẹ́ bàbá mi ní ń ṣàdúrà fún mi. Christian ni mí, ṣọ́ọ̀ṣì náà bí èmi sì ń sún torí bí tí bàbá mi ti tún mi fún ìsìnkú rẹ̀, gbogbo yín mọ̀ pé oníṣègùn ni bàbá mi nínú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ fi lé mi lọ́wọ́ ńgbà tí tó ń lọ. Èmi náà ń ṣe ìsìnkú mi ní àyọ̀kámú ìdè. Àwọn lọ́ọ̀yà náà mọ̀ pé bàbá aláwọ̀ mi ní mọ̀lẹ́.